Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to patronize your baby girl. I have beautiful blend wigs I deliver worldwide. And there's also an option of stockpiling. I deliver worldwide. Drop shifting is available. And it's literally very cheap. Very cheap. 100,000 lè ra irun mẹ́rin. Bẹ́ẹ̀ ni. Come and patronize your baby girl. Oh, a trial will convince you, like for real. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product, oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig, blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o.
Ẹni tẹ́ bá gbogbo ojúmọ́ kọ́ lè máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kúkú might know my number is going to be on the screen. Let's talk. Like, seriously, which one of you does not know that this is an old picture? This is literally an old picture. Her mother just posted it to celebrate Mother's Day. It is an old picture. In fact, when she took this picture, she was not even pregnant. Ó ti bímọ. Picture yìí kò sóyún nínú ẹ̀. Wọ́n fi aṣọ sínú ni. Ó ti bímọ nígbà tó ń tẹ̀ ya picture yìí. It is an old picture. Like, seriously. Eh? That you all are just posting it back and forth. You think if Naomi is actually pregnant, you think it is the right time for her to broadcast it, to post it out? Abi, will her mother be so dumb to actually post her daughter's pregnancy out based on what just happened of recently? Ewu tó forí of recently. Àwa lóyún ní tòótọ́, ìyá rẹ̀ àwa post ẹ̀ bọ́ta láì ṣe wípé ọpọlọ wọn lọ. Àbí? Picture yìí, old picture ni. Kódà ìgbà tó ya picture yìí, ó ti bí Tadé. Aṣọ ló gbé síkùn, àbẹ́ẹ̀ rí pé wọ́n gbé kùn sókè, rí pé wọ́n gbé kinní sókè ni. Ṣé ikùn olóyún leléyìí? Ó ti bímọ nígbà tó ya picture yìí gan. Ìyá ẹ̀ kọ́ post láti fi celebrate Mother's Day. Not that she's currently pregnant. Not that I am against her to get pregnant o. Obviously, aṣàrè márì. Kì í dẹ̀ ń ṣe bàbá ló fẹ́ lóyún fún, torí wọn ò bàbá wọn ò fẹ́ra wọn. Oníkálukú ó ti move on to better things. Naomi ti move on to better things. Kábíyèsí does not water. Her level is way too high for Kábíyèsí. Àbí àgbànídẹ̀rẹ̀gùn. Please, it's an old picture. Let's talk something else, abeg.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Happy New Year, compliment to you people. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé ní gbogbo ìgbà wa tẹ máa ń pè mí tí ẹ dẹ̀ trust on me. Thank you, thank you, thank you, thank you. God bless you. Lórí àgbo ìbílẹ̀ la ṣe wá ní ọ̀sán yìí. Àgbo mi ò yí padà. This is Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ wá lórí àgbo ọfà. A lot of people lára àwọn sister, brother, daddy wa tí ọfà máa ń ṣe, tí nǹkan máa ń rìn lára wọn, tí nǹkan bá ń rìn lára èèyàn tó ń rìn bí àbí tí nǹkan jáyàn jẹ, ẹ máa lo àgbo yìí. A ní liquid ẹ̀ tá a fi ọtí ṣe. Àgbo ẹ̀ lélẹ́yìí, ọṣẹ ẹ̀ rèé. Ṣe ti rí ọṣẹ? Ọṣẹ ẹ̀ lélẹ́yìí. Àmọ́ ó máa ń wá ní small quantity yìí, ó máa ń wá ní big quantity. Big one yìí, èèyàn kan ló ní eléyìí ń sìn, ó ní ká báwọn ṣe kékeré àti ńlá. So ọṣẹ kékeré yìí máa ń wá pẹ̀lú àgbo yìí. Tí wọ́n máa fẹ́ ńlá yìí, ẹ máa request sí fún ńlá yìí tá a máa ṣe fún yín. Bí àgbo ọ̀fà lélẹ̀, a ní àgbo jẹ̀dí 3 in 1, a ní àgbo diabetes, arthritis, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí, a ní àgbo diabetes, high blood pressure, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí 3 in 1, Normal jẹ̀dí, àgbo kòkòrò inú ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá fẹ́ fún tọmọdé, fún àgbàlagbà. A ní àgbo arthritis, tí nǹkan bá ń ẹsẹ̀, ẹ̀yìn. Arthritis ní ẹsẹ̀ àti ẹ̀yìn máa ti ń ṣèyàn, orúgun ẹsẹ̀ báyìí, àfi normal jẹ̀dí. Normal ẹ̀mí wà tó jẹ́ pé jẹ̀dí ló máa ń ṣèyàn, kì í ṣe arthritis. Àwọn àgbàlagbà arthritis máa ń ṣe. A ní òrí fún arthritis. Òrí yẹn máa ń bá arthritis àgbo wá. So tẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Kò sí àgbo tí à ń tà. Tó bá jẹ́ partial stroke ni, a ní. Tó bá jẹ́ low sperm cancer, a ní. A ní fertility treatment. So àgbo fertility, ẹni tó bá ń wọ́ ọmọ, tó fẹ́ lóyún, a ní àgbo ẹ̀. A ní àgbo infection. So ìtẹ́ bá ti ní ìkẹ́kọ̀ọ́ sí wa, ìtẹ́ bá nídìí, ẹ pè sí wa lórí 07063559591. Nọ́mbà mi máa wà lórí screen ìpolówó mi, ẹ máa rí ń bẹ̀. So powder yìí leléyìí nsìn. Powder yìí alẹ́ lélẹ̀. Tẹ bá rí powder alẹ́, tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀dá kọ́lẹ̀, alẹ́ lélẹ̀, alẹ́ powder lélẹ̀. Tẹ bá ní ìdákọ́lẹ̀, erosion, gbogbo ẹ̀, nǹkan tẹ bá ti nídìí, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution, ó máa help yín. Lórí àwọn obìnrin, àwọn mummy wa, àwọn sister wa tó jẹ́ pé tó ń bá wá, wọn kì í ṣe kí ni, wọn kì í ní urge fún sex. So amẹ́lẹ̀ wá fún wọn. Oyin yìí pẹ̀lú biscuit yìí together, ẹ lè rẹ́lẹ̀, ẹ dẹ̀ lè rẹ́lẹ̀, ó dùn wọ́n lélẹ̀. This is the new one. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí eléyìí báyìí? Two two different one ní biscuit yẹn. Ẹ máa jẹ́ pẹ̀lú ẹ̀. Tí ẹ bá ní urge for sex, tẹ́ ẹ ara yóò bá kí n move, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà níbí báyìí tó máa ṣe fún yín. A ní adẹ̀ ní sweet. Ṣẹ́ ti rí candy sweet yìí? Tẹ́ bá fẹ́ odidi báyìí, pieces wà sínú ike. A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò ọ̀tá. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni. Quantity ẹ̀ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ bí Nàìjíríà ṣe gbóná tó, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí. Ṣẹ́ ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣẹ́ ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣẹ́ ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tí ẹ pé tá a bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pábà wà ń bẹ̀? Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́ ti rí ábà wà ń bẹ̀? Very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́ pé tẹ́ bá lò báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní nǹkankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́ ti rí nsìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa dán. Ṣe rí skin mi? Tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì, small blind, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects.
Because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
Wọnú ètò lọ, let's get into it. Gẹ́gẹ́ bí ìròyìn àti amẹ̀bọ èyí tí ẹ̀ sanwó fún, èyí tó ń wá láti ẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọ̀tá yín, arẹwà yìí náà ni Omidan Arẹwà. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ìyá wa, ṣé ká pé ìwẹ́ ìyá wa náà ní tírí àwọn náà àgbà ló ń dà lọ yẹn. Ìyá wa Ayọ̀ Adésànyà tí àwọn náà ń ṣe fíìmù, Yorùbá Nollywood actress Ayọ̀ Adésànyà granted an interview of recent and made mention that if Pasuma Wonder, ìyẹn Wasiu Alabi Pasuma, Ìrìnlẹ̀mọ̀ ọ̀gá ńlá one, comes back to her in proposing for them to collabo, she's game. She's ready to accept him back or to go back into whatever relationship or even get married. Now, when I saw that news, I'm like, wait, oh, ṣé Ayọ̀ Adésànyà àti Pasuma ṣan fẹ́ra wọn ni? Because for them, gbogbo wa la mọ̀ pé Pasuma in that industry, pé èyí tí Pasuma ò tí tó ò tí gbà lẹ́kùn nínú industry yẹn, á jẹ́ àwọn set màmá àgbàlagbà, irú àwọn ìyá eléríko ẹ̀, kí ló ti ń pè, àwọn àgbàlagbà Lọ́lá Àdíjẹ́ and you know and co. Ṣùgbọ́n ṣe rá gbogbo àwọn tó kù yẹn, ọ̀ọ́, Fathia Balogun ó la gbogbo wọn ìlákùlà, Ìyábọ̀ Òjó ó la ìlákùlà, ó la àwọn dáadáa, ó la Fúnkẹ́ Akíndélé gan, ó la Pasuma try nínú industry yẹn. Ṣùgbọ́n èyí tó tún wá jẹ́ ọ̀gá Pasuma ní industry yẹn, òun ni MC. Ìlàkùlà yẹn ò tiẹ̀ mọ àgbàlagbà, ò mọ àgbàlagbà sí kínní, ó la ìlà papọ̀ ní MC ńlá wọn, ìlà burúkú. Back to this gbẹ̀bọ̀n now, for fún ẹni yẹn láti béèrè wípé, ah, nínú industry o, ẹ fẹ́ Pasuma o, òkè tẹ́yìn bá tẹ̀ tán lẹ́yìn ṣọ́ máa padà, ó náà máa padà sọ́dọ̀ ẹ̀ tó bá kò sí wàhálà. But then the one that is popular, tó yẹ pé relationship yẹn tó kò ń ṣe àwọn occasional, kó máa gbá wọn lẹ́pọ̀n, kò sí yẹn ṣe relationship o. Ṣùgbọ́n èyí tá a mọ̀ tó wà ní industry tó ní relationship pẹ̀lú, tó jẹ́ dating, pé wọ́n fẹ́ fẹ́ra wọn sílẹ̀ ni mo mí ni o. Àwọn tó kù yẹn ó kàn láwọn ni ẹ̀ṣẹ̀ tí àmọ̀ bó ṣe ń lọ, ẹ̀pọ̀n pa wá pọ̀ ni àbí. Now is Flakky Ididowo is the one that we know that he actually dated openly, apart from the rest that he was just tó ń gbá wọn lẹ́pọ̀n, is the Flakky Ididowo. Now, for them to mention Ayo Adesanya, for that person to ask, definitely their relationship was in the industry, it was known that both of them were together. Èwo nù yín ló mọ gbẹ́bọ̀rún yìí tí ò sọ látijọ́ ọjọ́ yìí? But then Flakky Ididowo was never married. But this particular woman here, Ayo Adesanya, she was married. She was a married woman. Same way Fathia Balogun was married to Saheed, if you remember. Now, Ayo Adesanya too was married to, kí ló dé tẹ lórúkọ ọkọ wọn yẹn? Ẹ rà pé kinní kan Goriola tó lóun ti jẹ ọba ìlú kan ní Ìjẹ̀bú. That one too was in industry for a while, but recently he said he became a king in one Ìjẹ̀bú town like that. But this one was married. At what time, at what interval did she and Pasuma dated? That it was even public. At what time? Is it before she got married, or during that time she got married, or be when she left her marriage? Abi which one? Because at agbọ́ ti Flakky Ìdídowó, agbọ́ yẹn, agbọ́ ti Sindodo, abọ́ gbogbo àwọn yẹn. In fact, èyí tó fẹ́ tó open òun ní Flakky. Àwọn tó kù yẹn, ó kàn dùn wọn ni, wọ́n kàn dúra wọn ni, ìyẹn ò ní mí nì. Flakky kò dẹ̀ marry, kò marry rí, so àtẹ̀sígbọ́
But then Ayo Adesanya was married now. She was married to Goriola, Ọmọ Goriola. She was married. For them to know, á jẹ́ pé wọn kò dúra wọn lásán normally, wọ́n fẹ́ra wọn ni. So at what point in time ni Paso àti Ayọ̀ ni wọ́n fẹ́ra wọn? Because oh, I mean that she left her marriage kò tí lè tó 5 years àbí 6 years now. Ṣé ìgbà tó fi marriage lẹ̀ ni, àbí kó tó marry ọmọ Goriola, àbí during the time tó wà married ọmọ Goriola náà ló ń date Pasuma publicly? Mi ò mọ o, mo béèrè lọ́wọ́ yín ni o. Let's move on.
Hello guys, hello guys, hello guys, welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly new. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style yapa tí máa fún yín, tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different different different, different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys.
So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.
Guys, jokes aside, Yomi, ṣé nǹkan èmi wà nínú ọ̀rọ̀ Mohbad yìí ni pẹ̀lú Yomi? Why is Yomi so held, ṣé head àbí hell bent on including àbí inserting himself into this Aloba family because of justice for Mohbad? Àwọn family sọ wípé àwọn ò fẹ́, they don't want you again, they don't want justice again, they do not want anyone to include themselves in the justice. The family say enough is enough, excuse yourself from it. Abi is there something behind it that Yomi is not telling you guys or what? Because this is getting out of hand pẹ̀lú Yomi. Na by force? Ah, ṣé dandan ni àwọn ẹbí náà wò wá justice mọ́ kó o fi ilẹ̀? Ó dẹ̀ fẹ́ kú síbẹ̀, ó dẹ̀ sọ dìjà yẹn dìjà gbogbo ẹbí. Kí ló lè tó yìí?